Ah, ọmọ Òṣùpá ti ya skọ̀rọ̀ eléyìí tó tún múlẹ̀ ní Yínká Ayéfẹ́lẹ́ ní Fresh FM ní Children Day. Yínká Ayéfẹ́lẹ́, ah, ọmọ, ó lágbára gan, ó lágbára gan. Ah, ó yá, ẹ súnmọ́ bí o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá, ọba orin tún ti mú lámbà mi lẹ̀ o. Ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀ síwájú sí i. Ẹ má gbàgbé, ẹ má bá ń click lórí subscribe button, ẹ bá ń like, ẹ bá ń share. Ó yá, ẹ jẹ́ àjọ gbádùn ẹ̀.
Ẹ̀wà wà, ajẹ́pọ̀wọ́ wà, wèrè tún wà o. Kó tó di pé Ọlọ́run bá sàbúrẹ́dì wa láti ní wèrè wúlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ.
Kódà tó bá ti lówó, ó ní láti
ní wèrè. Kò kàn lè jẹ́ wèrè pẹ̀lú integrity mi. Èèyàn bá ní wèrè rárá, wọn máa kàn máa rẹ jẹ. Kó tó di pé Ọlọ́run bá sàbúrẹ́dì wa láti ní wèrè wúlẹ̀ tó ti pọ̀ rẹpẹtẹ.
Àṣà kan lọ́sàn yìí nìyẹn, tó bá ti wáyé adú sẹ́ni
sójú ẹ̀ lọ. Àwọn ọmọ kòrò wa máa wá sáwọn ẹni ìfún ẹ. Wọn lọ tẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Àwọn máa jẹ sọ̀tẹ̀yìn kan tí yàmárì sàfún ẹ. Tí yàmárì sàbàjì lọ́wọ́ sì máa jẹ yẹn.
Tó bá ti wáyé adú sẹ́ni
tójú ẹ̀ lọ. Àwọn ẹlẹ́gbọ̀n àgbà wa máa wá táwọn ẹni ìfún ẹ. Wọn lọ tẹ́yìn lọ́wọ́ ṣùgbọ́n máa jẹ búrẹ́dì ẹ̀ lọ. Àbò máa jẹ sọ̀tẹ̀yìn kan tí yàmárì sàfún ẹ. Tí yàmárì sàbàjì lọ́wọ́ sì máa jẹ yẹn.
Òṣùpá ìrẹ̀bí ọkùnrin mẹ́ta àwọn ọkọ̀
ìyàwó mi. Mo ń ṣojúṣe nínú rẹ̀ ní òjẹjẹ. Gbogbo rẹ̀ ní kọ́lọ́mọ pẹ̀lú mi jẹ́ nípa sí
Sáré mo lè kọrin mọ́jú tí rí iṣẹ́ mi
ò bá lànà. Àgàgà tó jọ̀bọ̀ mi tó tún lè sàdírẹ́gbẹ̀.
Eléyìí
tó gbé súnmọ́ mi tó mi kàn ṣe kúrú kẹ́rẹ́. Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ gbàgbé ilé. Mo máa ń káàkiri mọ́lù bíi pé màá lùlù yẹn bẹ́ẹ̀. Obìnrin fẹ́ràn àlùjọ tó kì í tó nílẹ̀ dáadáa.
Búrẹ́dì wà. Mo fẹ́ kọrin mọ́jú bíi tẹ̀rọ mọ́jú tẹ̀rọ mọ́jú Agége. Mo lè kọrin mọ́jú bí iṣẹ́ mi
ò bá lànà. Àgàgà kó jọ̀bọ̀ dé sọ́sùn lè sàdírẹ́gbẹ̀.
Ṣẹlẹ̀ lẹ́yìn
tó gbé súnmọ́ mi tó mi kàn ṣe kúrú kẹ́rẹ́. Èmi tí mo lálùjọ tó lè mọ ọmọ gbàgbé ilé. Mo máa ń pàkí mọ́lù bíi pé máa lùlù yẹn bẹ́ẹ̀. Obìnrin fẹ́ràn àlùjọ tó kì í tó nílẹ̀ dáadáa.
Mo kọ̀ọ̀kan fún Sọ̀ní Adéjọ́sí. Mo ní lọ́jọ́ kan sọ̀rọ̀ kan ló gbére kan wá.
Mo wá ní kájọ duet. Mo lé ní ọ̀sán wá ló fẹ́ ní àbísálẹ̀. Òlẹ́yìnkéyìí kákan ṣáàtì ètò ṣeré. Mo wá fi máìkì mi kọrin fún mi délẹ̀ ni. Ó lóun gbọ́ pé jìtá mi nà sí kúrò. Bí ṣe débẹ̀ láṣálẹ̀ lábẹ́rẹ́ eré.
Àṣírí rẹ̀ ní ẹ̀ o. Ó wá ní gíta kékeré mi.
Jìtá yín lẹ́lẹ́ ní ta jìtá lásàlẹ̀ mọ́jú lọ́la. Ẹni ta jìtá láti ọ̀sán dòru. Disappointing jìtá ẹ̀yìn rẹ̀ ò kí lọ́tọ̀. Ó ní kò sí irú Sunny Adé.
Mo ní mo ti ṣeré ọ̀sán, mo ṣe wọ́n papọ̀
mọ́sálẹ̀ àti ṣeré dájí gbọ̀ngàn ó ti wá rẹ̀ mí. Sórí jìtá tí mo ń lè rò kó kéré Ó tóbi bíi ti Sunny Adé.
wàláì. Bẹ́ẹ̀ mo ṣùgbọ́n sáyìn mi. Ọ̀gbọ̀nrún tó jí ló di Messi.
Ó tàbí Ronaldo. Mo súnmọ́ dámì ọmọ orí jù kó rà lọ. Rosiski nínú olórin òye lè bá wó. Lápáàdì nínú olórin ìyẹn bẹ́ẹ̀ ni. Ẹ bèrè lọ́wọ́ bàbá ẹ̀, kò lè parọ́ mọ́mọ́ ẹ̀. Ó ń bẹ́ Sọ̀díkì, kúrọ́kúrọ́ Sọ̀díkì.
Baba, baba.